Next Level ní tọ̀tẹ̀ yìí tí Yorùbá Nation Youth pẹ̀lú àjọṣepọ̀ Yorùbá World Media ọmọ yẹn nàná fáyé lórí ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá. Ẹ gbọ́, kí ló yẹ á ṣe? Ọ̀nà wo ló yẹ á gbà? Àti wípé ìgbésẹ̀ wo gan ló yẹ á gbé tó ràn wá lọ́wọ́ nílẹ̀ Yorùbá lórí ètò ààbò, ètò ọrọ̀ ajé, ọ̀rọ̀ àṣà àtọ̀rọ̀ òmìnira lápapọ̀ fún gbogbo ìran aládé? Ẹ já pàdé lọ́jọ́ Àbámẹ́ta, ọjọ́ 14 oṣù kejìlá, ní déédéé aago 3 ọ̀sán, Yorùbá Nation Style, lábẹ́ àkóso bàbá wa emeritus Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè àtolóyè Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà, lórí ìtàkùn ayélujára Zoom pẹ̀lú meeting ID 82704130613, passcode sì jẹ́ 567100. Fàlàyé síwájú sí i, ẹ kàn sí www.yorubanationyouth.org. Bákan náà ni ẹ lè kàn sí Dr. Zabi, aka Ayé Ọpẹ́yọ, tí wọ́n jẹ́ Yorùbá World Media President, Comrade Ọláolúwa Adéníyì, aka Babalẹ́kìtì, Home Based Chairman, Yorùbá World Media, Comrade Ọláyọmí Kóìkì, popularly known as Kóìkì Media, Comrade Olúwakẹ́mi Ìfẹ́olúwa, known as Lady K. Bákan náà ni ẹ lè kàn sí àwọn coordinator Yorùbá Nation Youth lágbègbè yín, bẹ̀rẹ̀ látòrí Comrade Emmanuel Àkàlàmọ̀gbò TV, tí wọ́n jẹ́ Spain coordinator, Comrade Kẹ́hìndé Lawal, Spain coordinator two, Comrade Fásánmi Taiwo Kíkẹ́lọ́mọ, Kuwait coordinator, Comrade Ilésanmí Fọlọ́wọ́, Germany coordinator, Comrade Káyọ̀dé Àjàó Adékọ́lá, Greece coordinator, Comrade Ọládèjì Kabir, Benin Republic coordinator, Comrade Asake Ade, Asake Ade TV, Morocco assistance coordinator, Comrade Adébáyọ̀ Òkìkíọlá Emmanuel, Italy coordinator, Honourable Taofik Ọlárẹ̀wájú Àjàó, Egypt chapter coordinator, Comrade George Ọlátúndé Dáṣọ, Ghana coordinator, Comrade Taiwo Ọpẹ́yẹmí, Germany coordinator two, Comrade Adémọ́lá Isaac Ṣóbùkọ́lá, South Africa coordinator, Comrade Comfort Délé, Ireland coordinator, Comrade Bádéjọ Abiodun Ismail, Morocco coordinator, Comrade Abiodun Salau, Canada coordinator, Honourable John Abídèmí Akínṣẹ̀tẹ̀, Mauritania coordinator, Comrade Olúfisáyọ̀ Olúyẹmí Ògúnṣèyítán, Libya coordinator, Comrade Taiwo Ọládìran Ọládipúpọ̀, Qatar coordinator, Comrade Johnson Ọláọlọ́runpọ̀ Philip, Mexico coordinator, Comrade Gbọ́lá Adé, UK coordinator, Comrade Noah Sanusi, USA coordinator. Fún àǹfààní àwọn èèyàn wa nílé, kàn sí Comrade Suleiman Hakeem, Lagos State coordinator, Comrade Digun Ọláníyì JP, Ọ̀yọ́ State coordinator, Comrade Badmus Bọ́lájí Abíọ́dún, Ogun State coordinator, Comrade Ìbílẹ̀kẹ̀ Olúfẹ́mi, Kogi State coordinator, Comrade Imran Abdulfatai Adeleke, Kwara State coordinator, Comrade Adéwálé Abídẹ̀mí Saheed, Ọ̀ṣun State coordinator, Comrade Aluko Ismaila Ọlárẹ̀wájú, Èkìtì State coordinator, Comrade Fẹ́mi Tọ́pẹ́ Bọ́lọ́fíndé, Ondo State coordinator. Kí gbogbo ìbéèrè tó ń tàlàyé àti àmọ̀ràn síwájú wọ́n lọ tààràrà sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Comrade Adeniyi known as Ọmọborí Owó Media, tí wọ́n jẹ́ Assistant National Youth Leader in all diaspora àti United Arab Emirates Chapter coordinator, lórí +971 503 430 843, àbí Engineer Lamid, aka Yagboyaju, Technical Director, Yorùbá Nation Youth, lórí +971 525 261 442, Comrade Oyegunlẹ̀ Olúwamáyọ̀wá Ọmọtóyọ̀lé, aka Omeyo, Southwest coordinator, wọ́n ti jẹ́ home based youth leader, lórí +234 703 717 3355, tàbí Prophet Ayọ̀délé Ológunlolúwa gan, tí wọ́n jẹ́ Yorùbá Nation National Youth Leader in all diaspora, lórí +1 803 846 1116. Ó ṣe pàtàkì fún gbogbo wa láti mọ̀ wípé nínú ìpàdé àpérò àpapọ̀ tó ń bọ̀ yìí, gbogbo wa là ń retí ń bẹ̀ o. Olùkéde, Prophet Ayọ̀délé Ológunlolúwa, lórúkọ ọ̀dọ́ Yorùbá pátápátá.
Everybody come and see, I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.